Sọ̀rọ̀ pé tẹ́yìn bá fẹ́ ṣe àbòsí, Ọlọ́run ó fi àyè ibi tẹ́yìn ó ti má lábòsí, Ọlọ́run ó fi ilẹ̀.
Ó dẹ̀ contradict ara ẹ̀, ó fìbínú sọ̀rọ̀ yẹn ní o.
Inú máa bí mi ni tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Àpá pé mo fi bínú sọ̀rọ̀. Gani, inú máa bí mi tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Gani, inú máa bí mi. Mi ò wá contradict ara mi rí. Lọ wo ìtàn kan náà mọ̀ ń sọ ní pé àwọn Kakanfò tó o sì jẹ́ náà, ó ní boundary lábẹ́ ẹkùn ilẹ̀ Yorùbá. Ọ̀yọ́ mẹ́rin lọ jẹ́lé, kò délé Ìjẹ̀bú, kò délé Èkìtì, kò délé Ifẹ̀, kò ìlọ jẹ́lé ọwọ́ Ẹ̀gbá lóòótọ́ wọlé Ẹ̀gbá kí so Lísàbí ó tó dìde kó tó já àwọn Ẹ̀gbá gbà. Ọwọ́lẹ̀ Ẹ̀gbá lóòótọ́, ó sì dé Ẹ̀gbádò. Sọwárí ní Ọ̀yọ́, ìṣèjọba Ọ̀yọ́ ìlà ń sọ, ìṣèjọba Ọ̀yọ́ nìkan ní jẹ́ Kakanfò, kò délé Ẹ̀gbá, kò délé Ìjẹ̀bú.
Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí. Mo gbàdúrà wípé ọdún ayọ̀, ọdún òdùnnú òun náà là á ṣe láṣẹ Èdùmàrè. Àti sọdún kékeré, Kérésìmesì ó ti rí kọjá lọ, ọdún tuntun, ọdún ńlá ń bọ̀ lọ́nà, yóò bá wa láyọ̀ àtàláfíà. Ànífẹ́ nìkan kan sì dárò ẹnìkan kan. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, àjáwó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá la bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí nínú ilé, mo kí lẹ́ẹ̀dẹ̀ yìí. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ ẹ ní tàkànrà kan lágbára Ọlọ́run. Ìdààmú tí dé bá ní táfíta nǹkan ní ẹni kò ní dé báyìí, kò ní dé bá wa náà láṣẹ Èdùmàrè. Mo kí pàkó pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún, ọdún ayọ̀ la máa ṣe. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí òun náà ni àwọn fọ́nrán kan ń ṣeré káàkiri orí ìtàkùn ayélujára. Fọ́nrán ọ̀hún ó jẹ́ ti ààrẹ Òpùrọ́ Ìbàdàn, ẹni tó sọ wípé òun ò kí ń contradict ara òun. Fortunately enough, arákùnrin contradict ara ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀nà, torí pé ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán ní ń bẹ lọ́ọ̀ mi tẹ́mi Àkàndá ọ̀rọ̀ ó fi síta tó jẹ́ ti ààrẹ Òpùrọ́ yìí. Ẹni tí mo máa fún ní ìyànjú pàtàkì lẹ́yìn ètò, ìyànjú tí ń ó fún òun náà ni wípé kó fìtàn sísọ lẹ̀, kó di aláwàdà, àwàdà kẹ́ríkẹ́rí, tàbí kó máa ṣe òṣèré orí ìtàgé, tàbí kó máa pa àlọ́. Tóró ni máa sọ pé ẹnìkan ń pa àlọ́, bí èèyàn kan bá sọ nǹkan tó yàtọ̀ sí tiẹ̀, aláàlọ́ ló ń tọ̀ ń pa, ń tó ń bá sọ gangan lójúlówó. Arákùnrin yìí ó ti fi oríṣiríṣi ìtàn, ó ti fi ṣègbè Ilé Ifẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọba wọn jẹ lọ́yọ̀ọ́ ńlá rí Òpùrọ́ pìtàn ńlọ yí bìrí lọ́dà gbogbo nǹkan lọ sọ́yọ́ ní pé Aláàfin ló nílẹ̀, Aláàfin ló lọ́ba, Aláàfin ló nígbà, Aláàfin ló làwọ̀, Aláàfin ló ní kòkó bàbá sásùn. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko jẹ́ nìkan nínú èèyàn péréte tó sọ fún yín wípé mi ò ní ọ̀wọ̀ àti àpọ́nlé kankan fún Ààrẹ Ọ̀nà Kakanfò tàbí oyè kankan tán bá jẹ lọ́yọ̀ọ́ mọ́, torí pé òye yé mi pé Ọ̀yọ́ náà ni agbára oyè yẹn mọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde ni wọ́n bú mi, sọ̀rọ̀ àlùfànṣá, igbá wo ìkòkò bàbá sàsùn. Lo and behold, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ààrẹ Òpùrọ́ yìí ńlọ́kọ́kọ́ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò kì í sóye kan dáindáin, Ọ̀yọ́ àtìlú bíi mẹ́rin ńlọjọyè lé lórí, pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ kò dógbómọ̀ṣọ́, kò débàdàn. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko sọ bẹ́ẹ̀. Lẹ́ẹ̀tì rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń ṣẹlẹ̀, common sense lásán ló nílò, àròjinlẹ̀, ìsọpọlọkalẹ̀, àrògún, kéèyàn náà gbé yẹ̀wò síra wọn, bó ló ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ra wọn. Látọjọ́ tí mo ti mọ̀ wípé ilé ibi tá ń pè ilẹ̀ Yorùbá tí wọ́n ń pe Aláàfin lólórí wọn kò ju Tẹ́dẹ́, Akínmọ̀rìn, Awẹ́, Ìlọ́ra lọ. Now òun là mọ́ fàfà bí ìdíje là bá, torí pé ìtìjú kì í ṣe kọ́mọ́ká nǹkan kan mọ́ni lára tàbí kọ́mọ́ká nǹkan kan mọ́ni lọ́wọ́. Bóyá ká máa fọwọ́ sẹ́, ká máa ṣẹ́gùsí ọwọ́, ẹ̀gúsí tí ò sí ń bẹ̀, bíi ká máa fọ́ ti mú ìtìjú ọ̀sán ní ṣe kọ́mọ́ká nǹkan kan mọ́ni lọ́wọ́. Now ó fi àtẹ̀jáde síta, àtẹ̀jáde tó fi ilẹ̀ rí, ó ní òun náà ti rí fọ́nrán yẹn báwọn yẹn ṣe ń gbé káàkiri tí wọ́n ń kún lóko ìpè. Ńgbà tábà fi parí gbogbo àwọn nǹkan tá a fẹ́ sọ nípa ààrẹ Òpùrọ́ yìí, mo nígbàgbọ́ pé àwọn tí wọ́n pera wọn lọ́mọ Ọ̀yọ́ gan-an, wọn tán bá rí wọ́n fẹ́ lè lẹ̀ kó pa, torí pé òun gangan ló expose Ọ̀yọ́, òun gangan ló bà tọ̀yọ́ mọ́rin, òun ló bà tọ̀yọ́ jẹ́. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko pẹ́pẹ́pẹ́ ní nǹkan tẹ́mi sì ṣe, because òun ṣe mí, òun gbà mí lọ́rọ̀ tiẹ̀.
Ọ̀yọ́ ti rí Àkàndọ̀rọ̀ Awíkonko gẹ́gẹ́ bí ẹni pé ọ̀tá wa rèé o, ṣùgbọ́n òun ọ̀rẹ́ wọn pé, ṣùgbọ́n ta ni ó kàn fojú dọ̀rẹ́ lásán ni. Òun gangan fúnra lára ẹ̀ ló ti ba tọ̀yọ́ mọ́rin, ó ti ba tọ̀yọ́ mọ́gi láti pilẹ̀. Ẹjá sọ̀rọ̀, ẹjá ṣètò. Ẹgbọ́rọ̀ tó fi ta lónìí. Ó ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò wà fún Ọ̀yọ́. Bí mo ṣe sọ, kò dé Ẹ̀gbá kẹta. Èwo lẹ̀gbá kínní, èwo lẹ̀gbá kejì? Ìjẹ̀bú, Àwórì, Ìjẹ̀ṣà, Ifẹ̀, Ọ̀wọ̀, Àkókó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní oyè abẹ́ Aláàfin Ọ̀yọ́ tí ń ṣe ọba Yorùbá ni. Ó clear ẹ o, inú fídíò ló ti clear ẹ fún o. Àwọn ìlú tí Aláàfin Ọ̀yọ́ darí ló wà fún. Àwọn ìlú tí Aláàfin Ọ̀yọ́ darí ló wà fún. Ọ̀nà méjì ní agbára Ọ̀yọ́ pín sí. Ọ̀yọ́ ẹkùn mẹ́rin: ẹkùn ọ̀tún, ẹkùn òsì, ẹkùn ìbọ̀lọ̀ àti ẹkùn epo. Èyí tún yàtọ̀ sí Ọ̀yọ́ Empire tí gbogbo àgbáyé máa mọ̀ gbà pé ó wà. Ọ̀yọ́ èyí tó wù kó jẹ́, ìbáàjọ́ yọ àkọ́kọ́ o, ìbáàjẹ́ kejì o, ìbáàjẹ́ kun wájú o, ìbáàjẹ́ kun orí o, ìbáàjẹ́ kun ojú òfurufú o. N tá a sámọ̀ ni pé ó yí Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ nìkan lọ́mọ, kò dé Ìbàdàn, kò délùú kankan, agbára rẹ̀ ò sì tó nǹkan kan tẹ́ ẹ fi wá pé Yorùbá land. Ẹ kúkú joyè tẹ́ jẹ́ kẹ́ ẹ pé ní Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́, Ọ̀yọ́ land. Ìbá nítumọ̀ àti yìí ju gbogbo tẹ́ ẹ lẹ́ǹkó lọ ilé ẹjọ́ yìí. Ẹ tí rẹ̀ tí ó pè lẹ́jọ́ ni o, yóò tí rẹ̀ tí ó pè wọ́n lẹ́jọ́ ni o. Báyìí gbogbo ó sì panupọ̀ láti máa jórúkọ kan, tẹ́nìkan wàá jẹ gàba wípé ẹ ó kọ yẹn, tẹ́ ẹ bá ti lò ó, èmi lọ jẹ mọ́. A sì ń padà bọ̀ ńbẹ̀ òun jọ̀ọ́ jẹ̀ tẹ́ni. Now, ó wá ní àbí ṣé Aláàfin pé pè ní Ààrẹ Ọ̀nà bó ló ṣe kọ́, ṣé Aláàfin pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò Ìjẹ̀bú? Ó ní àbí ṣé Aláàfin pè é ní Ààrẹ Ọ̀nà Kakanfò Ìjẹ̀bú àbí Ìjẹ̀ṣà rí? Of Yorùbá land ni wọ́n ń pè àbí? Àmọ́ àṣẹ ńlá ní ti Ọ̀yọ́ Empire tó fi darí gbogbo wọn. Àwọn ìwò lọ́yọ́ Empire darí níbi tó ń kógun jà bí? Kò sí wàhálà. Ẹ̀yin ni kí ẹ fi ara balẹ̀ gbọ́ àlàyé ìtàn. Fídíò yìí ti lé ní ọdún 4 dáadáa, kì í ṣe ọdún 2 rárá. Yorùbá Ọ̀yọ́ kó 60% nínú gbogbo àwọn ẹ̀yà tí a jọ ń jẹ́ Yorùbá lónìí, láti odò ọ̀nà ní Ìbàdàn láyé àtijọ́ lọ dé àlà Ìjẹ̀ṣà ní ìlú Ẹdẹ, lọ dé Ọ̀fà, lọ dé Jẹ́bà, tó fi dé Ọ̀yọ́ Ilé, wá lọ sí Òkè Ògùn, lọ dé Ṣakí, lọ dé Àjàṣẹ́ ní Kútọ́nù, tó fi padà wá padà sí Ẹ̀gbádò, wá já odò ọ̀nà padà. Ilẹ̀ Ọ̀yọ́ Aláàfin tó ń jẹ́ Yorùbá Ọ̀yọ́ nìyẹn. Tí àlàyé yìí kò bá tún yé yín, ẹ jẹ́ ká parí àjọ̀dún ọdún 15 tí a kò lọ́la, December 28, ní kìnìkan kìnìkan hall, Ìbàdàn. A wàá ṣàlàyé rẹ̀ fún yín. Bí ìdáhùn ọ̀bá tán lẹ́nu, ìbéèrè kò lè dìjà. Ààrẹ orúkọ rẹ̀, Ààrẹ Òpùrọ̀fù Ìbàdàn land, ó fi nọ́mbà rẹ̀ náà síbẹ̀. Ó wá lòun ò contradict ara wọn rí. Ẹ kọ́kọ́ wo fídíò kan bẹ̀rẹ̀ àbí? Fáǹfààní àwọn tí ò rí fídíò yẹn, ẹ já tó jọ wo fídíò yẹn kí n tó wá sọ̀rọ̀. God bless you.
Ó dẹ̀ contradict ara ẹ̀, ó fìbínú sọ̀rọ̀ yẹn ni o.
Inú máa bí mi ni tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Àpá pé mo fi bínú sọ̀rọ̀. Gani, inú máa bí mi tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Gani, inú máa bí mi. Mi ò wá contradict ara mi rí. Lọ wo ìtàn kan náà mọ̀ ń sọ ní pé àwọn Kakanfò tó o sì jẹ́ náà, ó ní boundary lábẹ́ ẹkùn ilẹ̀ Yorùbá. Ọ̀yọ́ mẹ́rin lọ jẹ́lé, kò délé Ìjẹ̀bú, kò délé Èkìtì, kò délé Ifẹ̀, kò ìlọ jẹ́lé ọwọ́ Ẹ̀gbá. Lóòótọ́ wọlé Ẹ̀gbá kí so Lísàbí ó tó dìde kó tó já àwọn Ẹ̀gbá gbà. Ọwọ́lẹ̀ Ẹ̀gbá lóòótọ́, ó sì dé Ẹ̀gbádò.
Sọwárí ní Ọ̀yọ́, ìṣèjọba Ọ̀yọ́ ìlà ń sọ, ìṣèjọba Ọ̀yọ́ nìkan ní jẹ́ Kakanfò, kò délé Ẹ̀gbá, kò délé Ìjẹ̀bú.
Now, nínú fídíò kékeré tẹ́ gbọ́ ohun tẹ́ wò yẹn, ó ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, òun àti Gani Adams jọ ń brag. Mo mú fídíò yẹn bọ̀ complete. Òun àti Gani Adams jọ ń brag. Gani Adams sọ pé ó ń sọ̀rọ̀ confidently, ó ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, inú máa ń bí òun ni. Mo ń padà bọ̀ lórí yẹn. Now, inú ọ̀rọ̀ yìí tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ò ní wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ti kọ́kọ́ sọ wípé kò délẹ̀ Ìjẹ̀bú, kò dé Ẹ̀gbá nínú ibì kan. Ńgbò tó yá, o tún wá ní ó dé Ẹ̀gbá kí Lísàbí ó tó já Ẹ̀gbá gbà kúrò lọ́wọ́ Ọ̀yọ́. Òun náà ó dẹ̀ lóò contradict ara ẹ̀ rí, ó ti contradict ara ẹ̀. Now, ẹ já wo full video.
Kí n sáré ṣe analysis kékeré ká parí ètò, ká má lo àmì fàágùn fún rárá. God bless you.
Kò fẹ́ gbọ́ tán. Sọwárí ní Ọ̀yọ́, ìṣèjọba Ọ̀yọ́ ìlà ń sọ, ìṣèjọba Ọ̀yọ́ nìkan ní jẹ́ Kakanfò, kò délẹ̀ Ẹ̀gbá, kò délẹ̀ Ìjẹ̀bú. Kí mo wí? Kò délẹ̀ Ìjẹ̀ṣà, kò dé Kìtì, kò dé Fẹ̀, kò dé Oǹdó, kò dọ́wọ̀, kò dé Àwórì, kò délẹ̀ Ìgbómìnà. Kí mo wí?
Bàbá mi.
Kò dé gbogbo bẹ̀rùn. Ọ̀yọ́ Yorùbá là ń pè lọ́yọ̀ọ́ ń jọ. Mo máa ń sọ táwọn èèyàn fi ń da nǹkan tá a bá ń pe gbogbo wa ní Yorùbá lónìí, Ọ̀yọ́ nìkan ní ń dá jẹ́ Yorùbá ń jọun. Àwọn ọmọ Aláàfin Ọ̀yọ́, ọdún 1919 ni wọ́n pe ìpàdé, làwọn òyìnbó pe ìpàdé síbàdàn wípé kí gbogbo ọmọ kúótù òjìrè ká máa jó kankan ṣoṣo Yorùbá, torí pé ó kọ yẹn lọ gbajúmọ̀. Tó bá lọ wo ìwé tí Reverend Samuel Johnson kọ, The History of the Yorùbás, ó jọ wa pé òun sọ̀rọ̀ nípa Yorùbá Ọ̀yọ́ ni, àwọn tí ń jẹ́ Yorùbá nù. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè abẹ́ Aláàfin Ọ̀yọ́ nìkan ni. Kí mo wí?
Oyè abẹ́ Aláàfin Ọ̀yọ́ nìkan ní Kakanfò.
Kì í ṣe pé bóyá nígbà tí wàá jẹ Kakanfò o, ó ti wá dòǹdó, ó dé Bìíní, kò débẹ̀. Kí ni mo wí?
Kò débì ní, kò dóńdó bàbá.
Padà, mo nígbàgbọ́ pé ẹ gbọ́ nǹkan tí ọ̀rẹ́ mi Ààrẹ Òpùrọ́ sọ. Ó ní ìṣèjọba Ọ̀yọ́ nìkan ní jẹ́ Kakanfò, kò délẹ̀ Ẹ̀gbá, kò délẹ̀ Ìjẹ̀bú, kò délẹ̀ Ìjẹ̀ṣà, kò dékìtì, kò défẹ̀, kò dóńdó, kò dé Ọ̀wọ̀, kò dé Àwórì, kò dé Gómìnà, kò dé gbogbo bẹ́hùn. Gàbádáyà eléyìí ó ti vindicate mi pé kì í ṣe pé bóyá kàndé ọ̀rọ̀ àwọn kòńkó kórìíra ẹnìkankan bọ̀, ó tọ̀rọ̀ pọ́nbélé ni mò ń sọ. Ìgbà tí mo jáde tí mo sọ̀rọ̀ yìí, àwọn èèyàn kan fẹ́ sọ ọ́ bí ẹni pé mò ń bínú sáàrẹ Ọ̀nà Kakanfò àbí torí nǹkan tó ṣẹlẹ̀ bóyá ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé agbára oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, Ọ̀yọ́ mọ̀ wípé àwa la fún ní level, Ọ̀yọ́ mọ̀ wípé àwa la fún ní weight, Ọ̀yọ́ mọ̀ wípé àwa la kàrámẹ̀, Ọ̀yọ́ mọ̀ wípé àwa la fún lágbára, Ọ̀yọ́ mọ̀ wípé àwa la jẹ́ kó tóbi. Wọ́n rò pé àwọn nìkan ni. Ní ìsìn tí wọ́n ti wá júwe ibi táwọn ti wá, wọ́n tọ́ka ara wọn, wọ́n sọ báwọn ṣe jẹ́, àwa yìn wọ́n nù, àwa èjìká la gbé wọn sí o, àwa yẹ̀ wọ́n lẹ̀, wọ́n wá forí gbálẹ̀. Gbogbo ń tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀, wọ́n ti wá mọ̀ báyìí. Gbogbo agbára wọn tó fúyẹ́ tí wọ́n rò pé ó wúwo, táwa ń jẹ́ kó wúwo, ayé tiwa mọ̀ bọ́n ṣe tó. Wọn ò ládé, adé sọnù lójú ogun, ọba parẹ́ sójú ogun, ọmọ rẹ̀ parẹ́ sójú ogun. Àrọ́bà tán jẹ́ kó yé wa wípé Aláàfin Olúewu ń ní ìran Ọ̀rànmíyàn tọ́sẹ́kù ń bẹ̀. Èmi láti bá nǹkankan ìbàrìbábọ̀ gùn ni à ń padà bọ̀ ń bẹ̀ o, bí wọ́n ṣe tan mọ́ bọ̀ gùn, torí wọ́n jẹ́ kó yé wa wípé ìkànnì àwọn ọmọ Baṣọ̀run ni. Now, ó wá ní Yorùbá là ń pè lọ́yọ̀ọ́ ń gbà wọn, àwa náà sọ bẹ́ẹ̀. Ó ní tá a bá ń pe gbogbo wa ní Yorùbá lónìí, Ọ̀yọ́ nìkan ní dájẹ́ Yorùbá nígbà òun níjọ́ òun. Òní lọ́dún 1919 làwọn òyìnbó pé ìpàdé síbàdàn pé kí gbogbo ọmọ kóòtù òjíire kí wọ́n máa jẹ́ orúkọ kan ṣoṣo ni wọ́n fi mú Yorùbá, torí pé orúkọ yẹn ló gbajúmọ̀. Kí wá ló dé tí wọ́n náà fọ̀tẹ̀ sí tó wá ń sọ wípé ọ sọ wípé before 1919 ńlọyọ́ ti ń jẹ́ Yorùbá o, pé lẹ́yìn 1919 tí gbogbo wa ti ń jẹ́ Yorùbá, Ọ̀yọ́ ò ní control lórí gbogbo wa mọ́. Wọ́n á ń gbé ń pa láẹnu ni, wọ́n bá pé wọ́n bá ń pè fẹ̀ ní Yorùbá, wọ́n ń pa láẹnu ni kóòtù kínní kankankan. Mo tún gbọ́ nbìkan tó sọ wípé kì í ṣe káàárọ̀ òjíire, kóòtù òjíire bí ní jẹ́. My dear brother, àìgbọ́ èdè Yorùbá ń yọ ọ́ lẹ́nu. Ọ gbọ́ Yorùbá rárá, ọ mọ Yorùbá rárá, torí pé ò kì í ṣe Yorùbá ìjìnlẹ̀. Kò sí àtọ̀nù káàárọ̀ òjíire bí àti kóòtù òjíire bí, èdè ni. Ẹ kú òtútù, ẹ jíire bí. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ o, ṣe ẹ jíire, ẹ jíire bí. Kí wàá ní ìyàtọ̀? Àgbọ̀ ọ̀gbọ́ tẹ́ èdè Yorùbá níjà ni mo ń dálẹ̀. Tó bá tásìkò tá a kọ́ lédè Yorùbá kọ́. Now, ọ̀wá ní Ok, ọdún 1919 làwọn òyìnbó pè wá padà papọ̀. Nígbà táwọn òyìnbó pè àpapọ̀, kì í ṣe jọ́ọ̀jẹ̀tẹ́ làwọn tó kù sọ wípé ọ̀dà náà ò já máa jẹ́ Yorùbá lọ o. Ẹ̀gbá yarí, Ifẹ̀ yarí, Ìjẹ̀ṣà yarí, wọn làwọn òjò kọ yẹ. Lẹ́yìn ìjírẹ̀bẹ̀, ìpàrọwà fún ìṣàlàyé fún nǹkan nǹkan ní kálukú wọn tó padà wá gbà pé káwọn ọjọ́ máa jẹ́ Yorùbá lọ. Ìjẹ̀ṣà ń jẹ́ Ìjẹ̀ṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọ̀yọ́ ń jọ̀yọ́, Èkìtì ń jẹ́ Èkìtì, Ilé Ifẹ̀ orúkọ wọn ò padà, Àkókó ń jàkókó, Oǹdó ò yàtọ̀, Àkúrẹ́ ń jàkúrẹ́ wọn lọ, Ẹ̀gbá ń jẹ̀gbá, Ìjẹ̀bú ń jẹ́jẹ̀bú. Ká lè ní èdè kan ṣoṣo tá a máa fi kọ̀wé, tá a máa fi kàwé, ńlọ bí ẹja máa jẹ́ Yorùbá. Ẹ̀dẹ̀ wá karamẹ́ nísìn, ẹ wá change ẹ̀ totally, ẹ wá lọ́yọ̀ọ́ ni lónìí. Ẹlòmíràn sọ pé ẹ kémi ọmọ fèdè fẹ̀ sọ̀rọ̀, kí n mọ́ fèdè Ọ̀yọ́ sọ̀rọ̀ mọ́. Ojúlówó ọmọ Ọ̀rànmíyàn lèmi. Àwa gangan là ń jọyọ̀. Ẹ̀yin tẹ́ gbalẹ̀ lónìí òun kì í sọ̀yọ́ ńlọ́jẹ́ kẹ́ ẹ mọ̀ wà bí ọmọ àlè. So wá ní tọ́ ọ bá lọ wo ìwé tí Reverend Samuel Johnson kọ, The History of the Yorubas, ó ń jẹ́ kó yé wa wípé òun sọ̀rọ̀ nípa Yorùbá Ọ̀yọ́ ni, àwọn tí ń jẹ́ Yorùbá nù. Àwa náà ti jáde sọ wípé ńgbà tá a kàwé Reverend Samuel Johnson, arípò fífẹ́ fọ́ Ọ̀yọ́. That means Ọ̀yọ́ ló rí fàṣẹ àti Yorùbá, àwa tó kò kí ń ṣe Yorùbá. Wá ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè abẹ́ Aláàfin Ọ̀yọ́ nìkan ni. Ẹ ságbọ́ tó wí bẹ́ẹ̀, oyè abẹ́ Aláàfin Ọ̀yọ́ nìkan ni, kò dé Ìbàdàn, kò débì kankan. Kì í ṣe pé bóyá ńgbà ó ti wá jẹ Kakanfò, ó ti dé Bìíní, ó ti dé Oǹdó, ó ti dé Jẹ̀bú, ó ti dé Èkìtì, ó ti dé Àkókó, ó ti dọ́wọ̀, ó ti dé Ifẹ̀, ó ti dẹ́gbà, ó ti dé kinní kan, pé kò rí bẹ́ẹ̀ o, pé kò rí bẹ́ẹ̀ o. Ìyẹn ti túmọ̀ sí wípé agbára Aláàfin kò kọjá Ọ̀yọ́. Gbogbo agbára Aláàfin dé Dahomey, ó dé Tógò, ńgbò ni wọ́n lọ Tógò tán lọ Dahomey ńgbò. Aláàyè Ọ̀yọ́ àti Dahomey jà, wọ́n jagun, ó wà lákọọ́lẹ̀ pé wọ́n jagun. Kò túmọ̀ sí pé Dahomey náà ti lọ jagun. Kálukú wọn ń gbalẹ̀ káàkiri náà ṣe pàdé ìjà sẹ́sẹ̀ náà fi rìn lọ Dahomey láti Ọ̀yọ́ léwu ǹdé Dahomey. Sọ ọmọ iye kìlómítà tó dé kéèyàn tó dégbò o? Sọ ọmọ iye ìrìn téèyàn rìn kó tó dégbò o, kó tó máa lọlé olómìnira Benin? Well, ẹ jẹ́ kí n ṣàfihàn fídíò mi tí ààrẹ Òpùrọ́ Pìtàn tó tún ti contradict ààrẹ níbi tó ti ń tan rẹ̀. God bless you.
Inú máa bí mi ni tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Àpárá pé mo fi bínú sọ̀rọ̀. Gani, inú máa bí mi tó bá ti parọ́. Gani, inú máa bí mi. Gani, inú máa bí mi. Mi ò wá contradict ara mi rí. Lọ wo ìtàn kan náà mọ̀ ń sọ ní pé àníṣe olórí ẹ̀ṣọ́ ni ọ́, èso lórí ogun ilẹ̀ Yorùbá. Gani àlólórí ẹ̀ṣọ́ ni ọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò tó o sì jẹ́ náà, ó ní boundary lábẹ́ ẹkùn ilẹ̀ Yorùbá. Ọ̀yọ́ mẹ́rin lọ jẹ́lé, kò délé Ìjẹ̀bú, kò délé Èkìtì, kò délé Ifẹ̀, ìlọjẹ́lé ọwọ́ Ẹ̀gbá lóòótọ́, wọlé Ẹ̀gbá kí so Lísàbí ó tó dìde kó tó já àwọn Ẹ̀gbá gbà. Ọwọlé Ẹ̀gbá lóòótọ́, ó sì dé Ẹ̀gbádò, ó sì dé Glẹ̀dà omi, ọwọ́ Tógò. Ṣùgbọ́n ní àwọn típíkà àwọn ọba aládé 16 ṣẹ̀ǹbáyé olójú ibi tó dé. Gani kò délé Èkìtì. Oyè tó jẹ tó ọ̀bá mọ̀, kò délé Èkìtì. Ilẹ̀ Yorùbá náà tó sì jẹ́lé lórí, kìí ṣe pé bóyá òye tó wá jẹun náà o, tá a sọ pé wọbìkan wọbìkan pé wọ́n lè fìyàn jẹ́ ń bẹ̀ ní o. Kìí ṣe pé nígbà tí wàá jẹ́ ní bóyá èèyàn jẹ́ l'Ógbómọ̀ṣọ́ yá máa pàṣẹ nìbàdàn, ìbọn wọn èlé padà. Àbẹ́yẹn wá jẹ́ nìbàdàn yóò lọ máa pàṣẹ l'Ógbómọ̀ṣọ́, àdá àwọn èsì padà. Ọjẹ́ sábẹ́ Aláàfin Ọ̀yọ́ pé olórí ẹ̀ṣọ́, kí sì ni àwọn ẹ̀ṣọ́? Body guide ni. Ikú tí ó bá pa bàbá kó pa mí. Ṣe é mọ láyé ẹ mọ àwọn bàbá tẹ̀mí mọ́lẹ̀ kí n kọjá. Ikú tí ó bá pa yín kó pa mí, ó ti wà tipẹ́.
Ẹ káàbọ̀ padà. Ẹ sáà gbọ́ nǹkan tí ọ̀rẹ́ mi sọ, àárẹ̀ òpùrọ́ tó pe rẹ̀ láàrin òpìtàn.
Ẹ wo bó ṣe ń kálà pẹ̀lú fídíò Gani Adams, olóyè Gani Adams. Gani, inú máa ń bí mi ní, inú máa ń bí mi ní tó bá ti ń parọ́. Irọ́ wo ni Gani Adams ti pa fún rí? Irọ́ wo ni Gani Adams ti pa lójú ẹ̀ rí? Mi ò wá contradict ara mi rí. Wọ́n lo fídíò kan, mo ti lò lẹ́ẹ̀kan, bóyá àwọn ò sì tí ì lò. Ń lo fídíò kan níbi tó ti sọ̀rọ̀ nípa alábòsí. Ìyọ́lọ́ máa ń pèsè àyè tọ́wọ́ ti ba alábòsí ńlọ́lọ́run fi jẹ́ káwọn èèyàn kan tọ́jú àwọn fídíò yìí. Ọ̀pọ̀ o táwa tú o lórí ààrẹ òpùrọ́ pìtàn yìí o, tá a ti ní kó wá sẹ́mi ṣe. Now, ó ní mi ò wà contradict ara mi rí. Àásọ bí tó ti wà contradict ara ẹ. Lọ́wọ́ ìtàn, lọ́wọ́ ìtàn kan náà ni mo máa ń sọ. Àní sẹ́ olórí ẹ̀ṣọ́ ni ọ́, o kì í so lórí ogun. Olólórí ẹ̀ṣọ́ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé àwọn tó ń pè lẹ́ṣọ́, àwọn bodyguards, àwọn tí wọ́n ń tẹ̀lé èèyàn káàkiri. Kí wàá lóde tálàfin rán Ààrẹ Ọ̀nà Kakanfò kó lọ kógun jábì kan, kó lọ kógun jà wérelé, kó lọ kógun jábì kan, kó lọ kógun jà àwọn èèyàn kan? Sí ẹ̀ṣọ́ bodyguard ní máa ń jagun ni? Yé kìí so lórí ogun. And again, orí ayé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò of nowadays, ó ti di oyè ìdánilọ́lá, kì í ṣe oyè òtán sígun fún yàn. Látòrí Akíntọ́lá ló ti bẹ̀rẹ̀. Akíntọ́lá ni o, MKO Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá ni o, tàbólóyè Ìbà Gani Adams yìí, oyè ìdálọ́lá ni. Ìmọ̀rírì iṣẹ́ tí kálukú wọn ti ṣe sẹ́yìn ni. And lo and behold, Gani Adams wọ́ tiẹ̀ láti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Akínní tí lákin ẹgbẹ́ lójú ogun ní moment tiẹ̀, sáà láání. Ìbà Gani Adams ti lo sáà tiẹ̀, tó bá fẹ́ kọjá àyè wá lo sáà míì nísìnyí ló lè tẹ́. Sáà ẹ̀ ni wọ́n compensate ẹ̀ lé lórí. Àwa iná lè má joyè kankan nísìnyí, bóyá ńgbà tá a bá ń dàgbà náà máa wá wo ohun tá a ti ṣe sẹ́yìn. Wọ́n gbé ẹja fún lágbàsà ga, ẹja fún lágbàsà níyì, ẹja fi joyè. So Ààrẹ Ọ̀nà Kakanfò olóyè Ìbà Gani Adams kò kọjá yìí ẹ̀ bíi tí wù kọ́ mọ́. Àjọjagun June 12 ni o, àjọjagun lẹ́yìn ìgbà tán pa MKO Abiola. Oòduà la máa ṣe, Oòduà la máa ṣe o, a ò lè sọ̀jẹ̀ ká ṣẹ̀ra wa, káwùsá lọ ní tiwọn, Ìgbò lọ ní tiwọn o, káwa Yorùbá ká ní tiwa. Láyé ìgbà tá à ń sọ OPC, èmi yìí wà nínú OPC, OPC Gani Adams ńgbà tán méjèèjì pín àtòun àti Fáṣẹ̀hùn, tá à ń sọ pé olóyè kínní ló fẹ́ dalẹ̀ náà gba kínní kan mílíọ̀nù ìgbàdógójì rò wá ojú wo ọmọ tó àmọ́ rí o àmọ́ mọ́ o. Ṣùgbọ́n tí wọ́n sọ fún àgbà náà nígbà àwọn fẹ́ kó àṣìnà ni tá a sì máa ń búra ń gbogbo àfi bá Gani Adams lọ. Gbogbo sìn yẹn pátápátá ni mo mọ̀ ń pa ẹ̀. Ìjà Ọ̀wọ̀ tán pa àwọn OPC, ọ̀rẹ́ mi ń bẹ ń bẹ o, méjì níyà rẹ̀ bí o, òun lọkùnrin, àbúrò rẹ̀ obìnrin. Èmi náà owó mọ́tò ni ọ̀jẹ̀ ń lọ. Àsọlọ̀ tó fẹ́ jẹ́ tó ní mo tọ́mọ̀ pé mo ní nǹkan mú láyé ni ọ̀jẹ̀ ń rówó mọ́tò. Mo tẹ̀lé wọn dédi mọ́tò, wọn ò gbé mi, ń rówó mọ́tò. So now, wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó sì jẹ́ náà, Ìbà Gani Adams ní bá wí o, ó ní boundary lábẹ́ ẹkùn ilẹ̀ Ọ̀yọ́ mẹ́rin lọ jẹ́ sí. Ṣé mo wá parọ́ bí gbogbo ẹ̀yin èèyàn wípé Ọ̀yọ́ ò ju Ìlọ́ra, Akínmọ̀rìn, Tèdè, Àáwẹ̀ lọ? Ṣùgbọ́n àwọn arákùnrin àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n jiyàn o. Meanwhile, òun náà ti sọ bẹ́ẹ̀ sẹ́yìn táwọn ọmọ àwọn èèyàn ló wú jáde, wọ́n wá fi sọwọ́ sí wa fídíò sani. Now, wá ní Lábẹ́ ẹkùn ilẹ̀ Ọ̀yọ́ mẹ́rin lọ jẹ́ sí, kò délẹ̀ Ìjẹ̀bú, kò délẹ̀ Èkìtì, kò délẹ̀ Ifẹ̀, kò wọlé Ẹ̀gbá, ó wọ ilẹ̀ Ẹ̀gbá. Kí Lísàbí ó tó dìde kó tó jáwọn Ẹ̀gbá gbà, ó dé Ẹ̀gbádò, Dahomey, Tógò. Ṣùgbọ́n nínú àwọn ọba aládé 16 tọ́ládé ìṣẹ̀ǹbáyé, ó níbi tó dé. Ó ti clear, ó ti sòótọ́ ọ̀rọ̀ pé lábẹ́ Ọ̀yọ́ ẹkùn mẹ́rin ló wà. Ìwọ wá tó nínú àwọn aládé 16, ó níbi tó dé ńbẹ̀, ńbo ló tún dé ńbẹ̀? Àwọn wò láládé 16 tó fẹ́ kó sábẹ́ Ọ̀yọ́ báyìí? Tọ̀rọ̀ yóò lè fò gànà kúrò níbi tí wọ́n wà wọn, kí wọ́n fò kọjá Ògbómọ̀ṣọ́, kí wọ́n sọ pé àwọn lọ jẹ gàba lórí Ìlọrin. Ọ̀yọ́ ò lè fò kúrò níbi tí wọ́n wà, nǹkan fò kọjá Ìbàdàn kan láwọn lọ jẹ gàba lórí Ìjẹ̀bú ní ìsìn lónìí tá a wáyé tá a wí. So wà ní ṣùgbọ́n ok, kì í ṣe pé ọwọ́ àjòyè l'Ógbómọ̀ṣọ́ kọ́ ọmọ wa bọ̀ nìbàdàn, ìbọn ni wọ́n fi lé ọ padà fúnra lára ẹ lọ sọ. Ó ti túmọ̀ sí pé agbára oyè yẹn ó ti lẹ. So Ọ̀kanlọ́mọ of Yorùbá land tán fi Ṣèyí Tinubu jẹ ọ̀lẹ gan, Ọ̀kanlọ́mọ of Ọ̀yọ́ land ni wọ́n kàn fi Yorùbá land kàrámẹ̀ ni. A recognize ẹ̀ tiwa, a appreciate ẹ o, ṣùgbọ́n kò ní weight dọ́dọ̀ wa bíi tayé àtijọ́ mọ́. Truth, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Àbẹ́ èèyàn wá joyè ńbàdàn, yóò lọ mọ́ wá pàṣẹ l'Ógbómọ̀ṣọ́, àdá ni wọ́n fi sìn ín padà. Ìwọ náà lọ sọ fún rẹ o. Ó ti túmọ̀ sí pé oyè tí kálukú bá jẹ, oyè ilé wọn ni. Ọ̀wá ni ẹ hàn jóye Oòduà land níbẹ̀ ńlẹ̀ Ifẹ̀ rí, hàn jẹ́ kinní kan rí, oyè kinní kan of Ilé Ifẹ̀ ni wọ́n máa ń jẹ. Ọ̀yọ́ ni wọ́n ti ń jẹ of Yorùbá land. Ọ̀ wá sọ capacity Yorùbá land wọn. Òun ṣe mí ò ń gbà mí, àṣẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ní títún gbà ní. Ìwọ náà ló ń ṣe Ọ̀yọ́, ìwọ náà ló ń gbà wọn, ìwọ náà ló ń yẹ̀ wọ́n gbálẹ̀. Now ọ̀wá ní ọjẹ́ sábẹ́ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí olórí ẹ̀ṣọ́, bodyguards. Ikú tí ọba pa bàbá kọ́ pa ọ́ ní àwọn tí wọ́n ń pé bàbá àgbàlagbà òtẹ́go mọ́lẹ̀ fẹsẹ̀ gúngò kẹsẹ̀ mọ́sẹ̀ jà àbí kígò mọ́sẹ̀ jẹ ni. Àwọn ọmọ ọ̀ráìsà ó ní olórí wọn ní Ìbà Gani Adams jẹ. Bẹ́ẹ̀ bá gbàgbé, bá a bá dájọ́ ọjọ́ apé, bá a dá gbà yóò kò. Òní ni ayẹyẹ ọdún 15 tí ọ̀rẹ́ mi ti bẹ̀rẹ̀ ètò ìtàn Yorùbá. So ó wá ṣe ayẹyẹ rẹ̀ lónìí rẹpẹtẹ, níbi tí wọ́n ti pe oríṣiríṣi àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ, àwọn ẹ̀kẹ́ tí mú lérò gbogbo, àwọn èjìká tí gbẹ̀wò níyì, àwọn àtàǹpàkò tí kìí jẹ́ kọ́wọ́ òde lágbà, àwọn etí tí kìí jẹ́ kórí ọ̀dà bí àpò làáge. Wọ́n pè wọ́n. Àwọn èèyàn kan béèrè lọ́wọ́ mi, Awíkóńkó, ẹ lọ bí ètò ọ̀rẹ́ yín ni. Mo ní ìṣí méjì ló pín sí. Àkọ́kọ́ ni pé mi kì í ṣe ọ̀jẹ̀ yọjú ràn tàbí àyàn yọjú ràn. Òde tí wọ́n bá pè mí sí, mi ò kí ń lọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹlẹ́ẹ̀kejì náà tún pín sí ọ̀nà méjì. Àkọ́kọ́ ni pé kò lè pè mí, ààrẹ òpùrọ́ ò lè pè mí sí òde. Ṣe mọ̀ wípé kò bára wọn mú, àlọ́ làwa ń pa, àwọn ni wọ́n ń pàtàn. Ìṣí kejì ni pé bàbá rẹ̀ ń bọ̀ ńbẹ̀, Aláàfin Ọ̀yọ́. So having said that, ayẹyẹ ọ̀hún wáyé lónìí láì fọ̀tápè. Àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ń lè mí ní kí n sọ, torí pé má jẹ́ tí mi ó di kì í jẹ́ kínú ẹni ó dùn lóòótọ́, ṣùgbọ́n kàrámà ètò yẹn pọ̀ ju nǹkan tí a padà bá pàdé lọ. Ó ní point tí mo fẹ́ mú jáde o. Mi ò wá láti wá fìyàn kankan ṣe ẹ̀yẹ́ o. Mi ò wá láti wá fìyàn kankan ṣe ẹ̀yẹ́ o. Àwọn ọba ń bẹ ń bẹ tí wọ́n wá o. Ọ̀nà oníbodè ti gbowó ó wà ń bẹ.
Onílògbò tìlógbò ó wà ń bẹ̀. Bàbá wa, ikú bàbá yèyé, His Imperial Majesty Ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́adé pẹ̀lú olórí wọn, his beautiful olórí, wọ́n wà níkàlẹ̀ láti lọ yẹ́ Lájí sí. Tí wọ́n bá sọ wípé kí ni nǹkan tí mo fẹ́ràn lára Aláàfin, mo fẹ́ràn nǹkan ẹyọ kan yẹn lára wọn, wípé at least wọ́n mọ̀ wípé bàbá torí iṣu gbòdì, ọyẹ ó tún kù kẹ̀sí ni lẹ́nu. Bí èèyàn bá ń torí igi fọwọ́ jóná, bí èèyàn bá torí igi gbòdì, ọyẹ ó suná fún ni yá. Bí èèyàn bá torí iṣu fọwọ́ jóná, ọyẹ ó tún kù kẹ̀sí ni lẹ́nu. So wọ́n mọ̀ wípé Lájí ó ń gbèjà àwọn, ó ń defend àwọn, ó ń gbìyànjú láti fìtàn ṣègbè. How long tí yóò lè sọ̀tàn yẹn dà ń lèmi ń béèrè lọ́wọ́ ara mi, because òkòtó rọ́ọ̀kì pẹ́ já. Ó sọ wípé àwa tó kù pa àlọ́ là ń pa. Kábíyèsí Aláàfin náà sọ bẹ́ẹ̀ ń pé àwọn nígbàgbọ́ nínú Lájí, ṣùgbọ́n àwa kan ń bẹ lórí ìtàkùn ayélujára, àwa kan ń bẹ lórí ìtàkùn ayélujára tí mo mọ̀ pé bówe bá jòwé ẹni tá a bá lè sọ̀rọ̀, ẹ̀rù já ń bá yàn. Mo mọ̀ pé àwọn kan tí ń bẹ lórí ìtàkùn ayélujára, Facebook ní, TikTok ní, nǹkan kan ní, tó jẹ́ pé àlọ́ làwọn ń pa, á wà nínú wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamudulilayi. Ṣùgbọ́n òde ọ̀hún tá a ná, tá a la fẹ́ ná ₦12 million lé lórí preparation program yẹn, ó máa tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó wà very very unfortunate páwọn èèyàn wá. Ó yà yín lẹ́nu, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, bí ṣe rí nìyẹn. Ṣé ẹ gbàgbé, mi ò wá láti wá fi ṣe Lájí ṣe ẹ̀yẹ́ o, ṣùgbọ́n bí ṣe máa ń rí nìyẹn. Kí ni máa ń rí bẹ́ẹ̀? Àwọn èèyàn kì í sábà dìde sí nǹkan rí. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn ti rí irọ́ irọ́ ìfìtànṣègbè nínú ọ̀rọ̀ tí ń sọ ló jẹ́ kí wọ́n dẹ́yẹ sí i, kí wọ́n fi ilẹ̀ pẹ̀lẹ́tọ̀ ẹ̀ pé kọ́ máa dá sí i. Ìdí ni pé ìran káàárọ̀ òjíire yóò bọ́ ọmọ Odùduwà alẹ́ pọ̀ o. Àwa la ní máa jó lọmọ ń wẹ̀yìn ẹ. So gbọ́n bá ti wá bárọ́ lẹ́rú èèyàn, wọn á máa dẹ́yẹ sí ni. Gbọ́n bá bóòótọ́ nínú ọ̀rọ̀ èèyàn tó korókorò sí wọn létí bíi jogbo, wọn á máa dẹ́yẹ sí ni. Ṣe wá rà wá kọ̀ọ̀kan, because same category lèmi àti Lájí wà. A ní underground àbí a ní on ground fans, a ní on ground followers. Why? Kí ló dé tó jẹ́ orí bẹ́ẹ̀ ni wípé àwọn fans wa, àwọn followers wa cut across the whole world, unlike ẹni tó ní rédíò tó wà nìbàdàn. On ground fans ló ní, immediate listeners ń ló níyẹn, because oyè nǹkan, oyè ọ̀pọ̀lọpọ̀ nǹkan òye àwọn èèyàn kan. Àwọn èèyàn tó ń gbọ́ rédíò, Ìbàdàn náà ti ń gbọ́ rédíò. Àwọn èèyàn tó ń gbọ́ rédíò lẹ́kọ̀ọ́, Èkó wọn ti ń gbọ́ rédíò. Àwọn tó ń gbọ́ rédíò lábẹ́òkúta, Abẹ́òkúta wọn ti ń gbọ́. Àwọn tó ń gbọ́ lákùrẹ́, Àkúrẹ́ wọn ti ń gbọ́. Àwọn tó ń gbọ́ lóṣogbo, Òṣogbo wọn ti ń gbọ́. Àwọn tó ń gbọ́ nífẹ̀ẹ́, Ilé-Ifẹ̀ wọn ti ń gbọ́. So tó o bá ní olólùfẹ́ ń bẹ̀, tó o bá fẹ́ ṣe nǹkan, èrò tètè sùjọ sórí àga rẹ̀, unlike àwa ká ní mẹ́ta ní Ireland, mẹ́rin ní Dublin, mẹ́fà ní UK, mẹ́jọ ní US, márùn ní Italy, mẹ́fà ní Pakistan, kìnní kan ní Bangladesh, méjì ní India, mẹ́ta ní China. Gbogbo ẹ̀bọ́n ṣe rí nìyẹn. Gbogbo wọn ló wá l'advantage tiwọn. Àwọn fans tiwa tá a ní tó cut across wọn, bá a bá fẹ́ ṣe nǹkan, wọn a máa kún wa lọ́wọ́. Ìjókòó ni wọn ní fi yẹ wá sí, ìjókòó ni wọn ní sí mbẹ̀, because kò rọrùn kẹ́yìn kan tó wá láti àyè Amẹ́ríkà torí pé mo fẹ́ ṣe program now.
Bí èèyàn bá wá láti Amẹ́ríkà gèmí kó sọ fún ẹ pé sáà ẹ fìyà jẹ mí o, gbogbo owó tẹ́ fi ń book flight nǹkan kẹ́ bá fi ránṣẹ́ sí mi, ẹ fi ránṣẹ́ sí mi, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ láti Amẹ́ríkà. Ah, kí ló dé? Ìjókòó ẹ fi eléyìí lẹ̀, owó ní owó ní kókó. Tàbí ₦3.6 million lálá fẹ́ fi ra generator àti rí 1 million. So ẹ wà fowó rọ̀gùnrọ̀gùn ra ticket máa fòbọ́ Nàìjíríà, irọ́. So méjèèjì ló ní àǹfààní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Now, kí wá ló mú mi láti wá sọ̀rọ̀ nípa program yìí, nípa program tí Lájí ṣe? Ò ní pé that same program náà, 15 years anniversary, èmi rò pé ẹ kó base lórí ìrìn àjò ẹ̀ bó ti ń bá a bọ̀, nbi tó bá dé, expectation láti tún ga sókè sí. Kò dé ó bèlè pé ìtàn ní àtàláàfin náà ló tún sọ, ìtàn Ọ̀yọ́ àti Ilé-Ifẹ̀ náà ló tún sọ. Níbẹ̀ náà ó tún rubbish Ilé-Ifẹ̀, ó tún praise Ọ̀yọ́ àtàláàfin. So pápápá, ẹ jẹ́ kí n fi fídíò àkọ́kọ́ hàn yín bọ̀. Kó tó di pé mo fi fídíò yẹn hàn yín, ẹ má gbàgbé ọ̀rọ̀ tèmi. Ntí bá ń dunni ní pọ̀ lọ́la ẹni ológun ẹrú kú, aṣọ rẹ̀ jẹ́ kan ṣoṣo. Tẹ bá wojú mi, tẹ bá wọ ọrùn mi, ẹ rí i pé mò ń sweat. Tẹ bá ti wọ, ẹ bá ti feel ọrùn mi, ẹ máa rí i pé mò ń sweat gan gidi, because gen tá a tàn, òun kàn lè tanná lásán ni, kò lè gbé nǹkan míì mọ́. So gen méjì la tàn báyìí nísìnyí, ìkan fún ná, ìkan fún system. Méjèèjì ò tó bẹ́ẹ̀ láti gbé AC kankan. So tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́, yóò dùn mọ́ mi nínú púpọ̀. Mo mọ̀ pé èmi náà láwọn olólùfẹ́ tó pọ̀, mo dẹ̀ láwọn ìyá tó pọ̀, mo láwọn bàbá tó pọ̀, mo láwọn ẹ̀gbọ́n tó pọ̀. Kò yẹ kí ₦6 million àbí ₦3.6 million kó jẹ́ nǹkan tó máa jẹ mí níyà. Mo ti rí generator tí mo fẹ́ rà, soundproof ní, àgbọ̀dọ̀ ló jẹ́ ẹni tó máa pariwo. ₦3.6 million ni ló lè gbé AC méjì, tí ó dẹ̀ gbé gbogbo náà tá lò, tí ó dẹ̀ gbé gbogbo àwọn equipment wa. So àmì tí wàá rí ₦1 million ń bẹ̀, ó túmọ̀ sí pọ́nà mi sì jìn. Bọ́lọ̀ ń bá kẹ́yìn, bọ́lọ̀ ń bá fi sí yín lọ́kàn tó wù yín láti support mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Account number yìí, GTB, 0515373753, 0515373753. Orúkọ tí mẹ́mbẹ̀, The Values Heritage Ventures, The Values Heritage Ventures. Bí ó bá wá yé, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Ẹnìkan ní báwọn bá ń béèyàn bá ń dá 10 10,000 naira, béèyàn 3,000 bá ń dá, àbí béèyàn ṣé 300 ló tiẹ̀ pé ní bá ń dá three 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 10,000 naira, ó ní iye tó máa jẹ́. Bóyá èèyàn 3,000 dẹ̀ náà pé ẹ̀rọ mi ò tiẹ̀ rántí dáadáa mọ́. So àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Ẹ já wo fídíò àkọ́kọ́ kí n wá sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ rí ibi tó ti ń nọ́ọ̀kì wa. God bless you.
Báwọn ṣe rí, bí ìtàn ṣe rí, bí ọjà Àpòmù ṣe rí, kí n tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá wa Lápòmù, bàbá yín sí gbẹ̀kùn nílọrin, bóò ni ó ṣe rí. Ṣùgbọ́n ìtàn ni ní nǹkan bíi ọdún 1999 ìlà bẹ̀rẹ̀ à ń mú léré, àmọ́ gbòó di ọdún à ń bá bọ̀ ìwádìí, ó di ọdún 2010 a gbé sórí Facebook. 2007 mo kọ́kọ́ create Facebook kan lórúkọ tèmi gangan, Laji Abbas. Àmọ́ gbòó di July 2010, a create ìtàn Yorùbá. Ìgbà náà kò tiẹ̀ tí ì sí live video, kì í sí kankan ju wípé kákan kọ̀ọ̀kan ká ṣe gbogbo ẹ̀ lọ, à ń sọ ìtàn. Ṣùgbọ́n mo máa ń rí kíní kan ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ń sọ ìtàn àpọ́npa àti irọ́ kítọ̀ ọba àlè dùn, wọ́n wàá bẹ̀rẹ̀ sí ní bú mọ́. Wọ́n lè ní mọ́yẹ̀ òkun adé, ó ní àdó kan tó bá ti ju àdó lẹ̀, àwọn àlùjẹ̀nú àtẹ̀jáde ni wọ́n bá máa jagun lọ. Àhàhà ìlọ́lá àwọn tí ń lọ́lọ́mọ ogun lẹ́yìn kò bá ti kó yẹn lógun.
Oríṣiríṣi àlọ́ mo wá rí pé rárá o, àwọn bàbá wa èèyàn ni wọ́n tí wọ́n lo sáà wọn tí wọ́n sì dọ́gba àtinúdá. Ẹ jẹ́ ròyìn àwọn bàbá wa yìí bí wọ́n ṣe rí, ká kọ́ ẹ̀kọ́ kí sí pé àkànfẹ́ sọ̀tà pé wọ́n jagun, bó wọ́n ṣe tẹ̀lú, bó wọ́n ṣe ṣòwò, bó wọ́n ṣe wọ́n aṣọ, bó wọ́n ṣe wọ aṣọ. Nínú tàn Aláàfin Agbólúajé, níjọ́ tí ọba Ẹlẹ́wì Odò wá, gbogbo àwọn èèyàn tí wọ́n sọ̀tàn iná wọ́n sọ̀tàn yìí wípé Aláàfin pe àwọn ahunṣọ ní Ọ̀yọ́, wọ́n ń wọn aṣọ tó ṣe pé kò tí ì sírú rẹ̀ rí, lẹ́yìn náà àrírú rẹ̀ mọ́. Iṣẹ́ ọpọlọ àwọn bàbá wa nù, yàtọ̀ sí àlọ́ ọ̀sáré kàbàkàbà àbí ọ̀tẹ̀wọ̀n rọ̀. Gbogbo ẹ̀yìn ò lè à ń ṣe òpinya láàrin rẹ̀, á sọ bí tàn ṣe rí, á sì fi tàn ṣe gbé. Wọ́n bá wá ṣe pé aláàánú ni bàbá wa Arúlógún. Tẹ́mi bá wá sọ rúùtẹ̀ bẹ́ẹ̀, táwọn ìbá wá pè pé ẹgbọ́ wọ́n ní wọ́n mú bàbá yín sí gbèkùn nílọrin, bóò ni ó ṣe rí? Ṣùgbọ́n ìtàn ni ọjà a máa jẹ èèyàn, èèyàn a máa jọjà, méjì náà lógun. Ìbàdàn lógun jábàrà. Àwọn bàbá wa ló jókòó yìí, àwọn ìdílé jagunjagun ni wọ́n máa tójú wa níláwọ̀ àwọn Ẹ̀gbá. Ìjọba náà ó sì sọ̀kọ fún Ẹ̀gbá lógun Ìpẹ́rù. Àwọn Ẹ̀gbá dání pé ká kó ògèrè, ká kó Ìpẹ́rù ní Bàràpá rúgi imú rẹ̀. Bí ọ̀rọ̀ ṣe rí, bí ìtàn ṣe rí, bí ọjà Àpòmù ṣe rí, kí n tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá wa Lápòmù.
Ẹ káàbọ̀. Tẹ́ bá gbọ́ nínú àwọn ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi sọ, ó sọ̀rọ̀ nípa pé kìí ṣe pé ká sọ pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀, àlọ́ leléyun, àlọ́ leléyun. Now, fẹ́ni tó bá gbọ́ àgbọ́yé ìtàn, ẹni tó lóye àrọ́bá yọ mọ̀ wípé àkọ́kọ́ mo wà nínú ẹni tí ọ̀kọ́kọ́ gba ọ̀rọ̀ pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀. Fẹ́ni tó bá ń follow wa, tó ń tẹ̀lé wa bọ̀ láti ìpìlẹ̀, èmi yìí jẹ́ kan ń bẹ̀. Ó ti túmọ̀ sí pé mi ì wojú kí n tó sọ̀rọ̀. Kì í ṣe pé mo déédéé dìde pé mo fẹ́ máa fi tàn sí gbé fẹ̀. Irọ́ o, irọ́ tẹ̀ ń pa á mọ́ fẹ̀ ní wọn gbà. Àrífín tẹ́ máa fẹ́ máa rí Ọ̀ọ̀ni fín, tẹ́ fẹ́ máa rí Ilé Ifẹ̀ fín, ìní mi ò gbà fún yín. Eléyìí ò ní kálukú wá fi mú poro tó ń fi mú gbọ̀nà Ọ̀yọ́ tèmi gbafẹ̀. Now, like I said, mo wá jẹ́ kan nínú àwọn tí ó kọ́kọ́ tako ìtàn tàbí àrọ́bá pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀. Àwọn tí wọ́n kọ́kọ́ kọ̀ tán fún wa tán ní àmọ́ ká ní primary school, àwọn náà sọ pé ńgbà tó Odùduwà ń bọ̀, ó tẹ̀wọ̀n rọ̀ látọ̀run ni. Wọ́n ní gbogbo alẹ́ ayé wà lómi. Ńgbà tó wá délé ayé, kó tó fẹsẹ̀ kan omi, ó gbé igbá erùpẹ̀ dání, ó mú adìẹ ẹlẹ́sẹ̀ márùn-ún dání kó tó wá tẹ̀wọ̀n rọ̀. Àkọ́kọ́ ìbéèrè mi ni pé, ṣé wọ́n ń gbin gbá lọ́run ni? Ṣé wọ́n ń sin adìẹ lọ́run ni? Ńbo ló ti rí gbá? Ńbo ló ti wá rí èpẹ̀ tó bù sójú ọ̀run ló ti bu yẹ̀pẹ̀? Wọ́n ní ó wá dà sójú omi, ó dà sórí omi. Kò sẹ́ni tí ó dà yẹ̀pẹ̀ sórí omi tí ò ní lọ́ọ̀lì omi lójú ẹsẹ̀ ni o. Wọ́n lọ dà sórí omi, adìẹ ẹlẹ́sẹ̀ márùn yẹn wá bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ tán sẹ́yìn. Ó jẹ gbogbo wa ń gbà tá wà ní primary school. Ní kété tèmi ti bọ́ sí secondary school, tí mo ti jáde secondary school, ńlòyè mi ti là ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣàtakò gbogbo àwọn nǹkan yẹn pé kò real. Ní tí mo language tí mo máa ń lò nìyẹn pé kò real. Àwọn èèyàn ni ẹ̀ bó abẹ́fẹ́ gbogbo nǹkan tiẹ̀ ni ò kí ń real. Ìwọ ò ṣe ń gba nǹkan gbọ́n tiẹ̀, ò ṣe ń believe gbogbo nǹkan báyìí. Mo ní kò real. Fẹ́ntì bá ń fọkàn bá mi bọ̀, with due respect sí Christianity, mo ní bí mi ò ṣe gbá tó Odùduwà gbọ́ yẹn náà ni mi ìgbà tí Jésù Kristi gbọ́ pé wọ́n bí pẹ̀lú oyún ẹ̀mí mímọ́. Títí dòní ni o, títí dọ̀la tílẹ̀ ọmọ ni o, mi ò gbà wípé wọ́n bí èèyàn kan láìsí ìdàpọ̀ ọkùnrin àtobìnrin. Kò síbi tẹ́ ẹ ti fẹ́ proof ẹ̀ fún mi, because it has not been proved scientifically wípé possible. So wípé Odùduwà tẹ̀wọ̀n rọ̀, ìṣìkejì ni pé Ilé Ifẹ̀ ti clear nǹkan wọn ń pé ó tẹ̀wọ̀n ọ̀rọ̀ táwọn ń sọ, àwọn èèyàn kan lọ́kàrá mẹ́. Ńgbà tí wọ́n bọ́ sílẹ̀ láti òkè ọ̀rá, okùn ni wọ́n ló gbé wọn dé sàlẹ̀ náà fi ń sọ pé ó tẹ̀wọ̀n rọ̀, ó tẹ̀wọ̀n rọ̀ wálé ayé, ó tẹ̀wọ̀n rọ̀ wálẹ̀. Àwọn arọ́kin àtòǹpìtàn tó wà láyé ìgbà náà ní tí wọ́n kọ́ lẹ̀, báwọn èèyàn ṣe ṣètẹ́wọ́ gbà kò yé èèyàn. Mo like mo débi tí wọ́n gbére Odùduwà sí, tí wọ́n gbé tó wọ́n fi ẹ̀wọ̀n yẹn sọ́wọ́ ẹ̀, ọ lọ sójú ọ̀run. Could you believe àwọn èèyàn dẹ̀ tún believe ẹ̀? Ìyá kan afẹ́ mo fẹ́ sọ̀rọ̀ sí wọn pa, àgbàlagbà ni ó. Wọ́n ní kéèyàn lọ síbi tó wà, èèyàn máa rí ẹ̀wọ̀n yẹn lóòótọ́. Mo ní excuse ma, ẹ̀wọ̀n tẹ́ ẹ rí yẹn irin ni o, wọ́n rọ́ ni o, wọ́n ṣe síbẹ̀ ni o, pé èèyàn ò ní ríbi tó ti bẹ̀rẹ̀. Mo ní wọ́n rọ eléyìí ò ní sòkò sí káwọn kankan bẹ̀ ò parọ́ nípa àtàn. Ẹ̀yin lẹ ní lọ́kàn pé ẹ àwọn kan ń pààlọ́, àwọn kan ò pààlọ́. Ní kúkúrú èdè, ààrẹ wa sọ wípé àwa tó kù ń pààlọ́ ni. Alright, program ẹ̀ tó ṣe ńlá wá fún àbí ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù lórí ìtàn, bóyá fẹ́ o, bóyá Ọ̀yọ́ o, lónìí o. Ẹ já lọ sòsé síbi tí Aláàfin gangan, ikú bàbá yèyé, Ọba Abímbọ́lá Akeem Owóadé, tí wọ́n ti sọ̀rọ̀. Kí n tó lọ bẹ̀rù, ẹnìkan bá mi sọ̀rọ̀ lónìí ń gbé ẹ, Mr. Awikonko, ẹ má máa bú àwọn ọba aládé mọ́, ká máa advice wọn ni. Kóńtọ̀ ń mú bí tí mo ti bú ọba aládé kan lólórí ńlá ẹlẹ́ẹ̀kẹ́ jíjìn, olójú papó, olójú jíjìn bíi sàárè òkú, kó mu jáde. Ní tí wọ́n ń pè léèbú nìyẹn o. Empire ti kú, empire ti wó, kínní kan ni wọ́n fi gbadé lórí àwọn ìran baba ńlá baba yín. Ìtàn àtàrọ́bá nìyẹn. Ìyẹn eléyìí yìí ṣe é bú. Lájì náà sọnù program tó ṣe yìí wípé báwo ni yóò ṣe rí ńgbà tán bá sọ wípé wọ́n máa baba ńlá baba yín ń dè mọ́lẹ̀, wọ́n mú wọn sí gbèkùn nílọrin, bóò ni yóò ṣe rí lára èèyàn? Ó ní ṣùgbọ́n ìtàn ni, ńgbà títàn bá sọ bẹ́ẹ̀, dandan ni ká sọ bẹ́ẹ̀. Mo sọ̀tàn ìlú kan jò ní, mo sọ part one, kábíyèsí ìlú yẹn wọ́n pè mí, inú wọn dùn, ee, could you believe pé kò sí àyọkúrò, kò sí àfikún nínú ìtàn ìlú wa tẹ́ ẹ sọ bó ṣe rí gẹ́lẹ́nu ohun tí ì parí ẹ̀ o. Ńgbà mo wá parí ẹ̀ tí mo ní wọ́n gbé orí wọ́n gé orí ọba wọn, kábíyèsí ò lè pè mí padà mọ́. Nígbà yẹn kábíyèsí ò lè pè mí padà mọ́. Èmi gan náà ti mọ̀ pé wọn ò ní pè mí padà. Mo dẹ̀ ti sọ pé ẹni tó pè mí ò ti mọ̀ pé áàfù tán mo sì sọ o, n ò tí ì parí ẹ̀ o. So bí ṣe máa ń rí nìyẹn. Kò sí ẹni tí wọ́n ó bú ìyá ẹ̀, bú bàbá ẹ̀ tí ò ní gbarata. Gbogbo alámọ̀fẹ́ tó fẹ́fọ̀ wa. So ẹjá wo abala kejì fídíò kádẹ̀ gbọ́ nǹkan tí bàbá wa, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, tí wọ́n sọ. Kẹ́ẹ̀sì wo empty chair bó ṣe pọ̀ lọ rẹpẹtẹ, àwọn èèyàn wá, they no come. Bí Ìbàdàn ṣe tóbi tó, ààrẹ ògbìtàn dẹ̀ fẹ́ ṣe nǹkan, orí àga ò lè kún, tí mo rò pẹ́ sí ò ní gbèrò. Ẹ wá rí i, èmi tí mo rò pé ń wò lórí èrò, mo ní mo fẹ́ ṣayẹyẹ ọjọ́ òbí, táwọn èèyàn ní kí n má sọ tí mo níta ní ọ̀rá mi, tí wọ́n ti ń wò pé mo wà kọ́, tí mo ti ń wòra mi pé mo wà controversial, pé people will not come o. Èrò wa wá láti Ghana, wọ́n wá láti South Africa, wọ́n wá láti Ivory Coast, ará London wá, ará America wá, èrò látèkó, látèkìtì, Ọ̀yọ́ ní Ìbàdàn ní kí ló ṣubú tàwọn ará Abẹ́òkúta wá, Ṣàngó Ọ̀tà, Èkó, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀. Àwa gba venue wọn ní 750 ní ọgbà, àwa ni ó dá o, ẹjẹ́ àgbà tent 250 méjì síta o. Àyíbá mọ̀ alẹ́pẹ̀rù òní wá kérò ọ̀wá àti inú ilé àtìta, gbogbo ń tá a láata, gbogbo ẹ̀ ló kún. Àwọn èèyàn tún dìde, àwọn tó tún dúró tó sọ pé kí ló ṣubú tí àwọn gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Oore ọ̀fẹ́ lásán ni o, kì í ṣe mímọ̀ ṣe o, ṣùgbọ́n tó rọ̀ gbọ̀kú àbí tí ó tó rọ̀ mọ́ gbèsè ayé ẹ̀dá, ẹ̀jẹ̀ á di òótọ́ ọ̀rọ̀ mú.
Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe wáyé nínú nǹkan tí Lájí ṣe tí ò tí mọ̀ bí yóò ṣe lè continue pẹ̀lú tàn ńgbà tá a bá fi máa bá délẹ̀. Mo sì ń wò ó bí yóò ṣe lè continue tàn, bí yóò ṣe sọ̀tàn, bí yóò ṣe máa sọ̀tàn, ìtàn tí yóò máa sọ. Mo sì ń dúró dè pẹ̀lú àwọn blunders. Ìwọ tó ti pọ́n Ilé Ifẹ̀ lé, tó ti sọ pé Ọ̀ọ̀ni ni bàbá Aláàfin lọ́jọ́kọ́jọ́, ìwọ náà lọ wá ń yí padà nísìn wípé Aláàfin ìlú lórí ọba ilẹ̀ Yorùbá. Bó ṣe proof ẹ̀ fún wa, àmọ́ eléyìí ni wọ́n, ìyẹn ni wọ́n ń pè ní idà ahun. Ó ti yé ọ. Ẹ̀já wo ìṣí fídíò kejì. God bless you. Ẹ ṣé pọ̀.
Oyè Bọ́lá Adéyẹrí kẹta.
Bẹ́ẹ̀ni.
Ajírọ̀ tútù tí bàbá wa olóyè Awójọbí Lawal.
Ah, ẹ má tún dìde.
Ah.
Ẹ ṣeun.
Ah, owó ọ̀sẹ̀ odò.
Mú bá múlé lọ́wọ́ kékeré ọdẹ ẹni bàbá yín fi ṣe nù lé bá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ mòrómòró aṣọ ọ̀pá méje òtítọ́ máa kú sẹ́dàbòrà bí aṣọ nínú ilé bàbá tó bí yẹn lọ́mọ ọmọ akẹsàn mọ́ bọ́ ọba dẹnu ilé bí ọmọ olóòtú ọjà nínú ilé bàbá tó bí yẹn lọ́mọ bàbá yín ló mewúrẹ́ wọnú ilé, ewúrẹ́ di funfun.
Òjò ṣe wọn yọ ọmọ ju ọ ṣe. Ẹ dákun, ẹ bá fún àtẹ́wọ́.
Ẹ bá wa fún ní àtẹ́wọ́ tó nílẹ̀.
Ẹ bá fún ní àtẹ́wọ́ la David.
MC mẹ́ta la ṣe lò.
Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ níwájú mà.
Ẹ̀rí bàbá òun bàbá tó jókòó.
Ẹ dákun, ẹ máa bọ̀ níwájú.
Fọ́tì gbọ́ndọ̀.
Ah, kíyàwó kí wọn ó jókòó síwájú. Akínyìn, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Ah, gbogbo àwa tá a wá láti ìdílé jagunjagun, warlords, Ìbàdàn warlords, wọ́n ní ká máa bọ̀ níwájú bíbí.
Àwọn tó mú máìkì dání gan mọ̀.
Ìbàdàn warlords, wọ́n ní ká máa bọ̀ níwájú.
Sáwọn èrò yóò wá.
Alhaji Abbas Ismail, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ fún àdúrà àdúrà ìbẹ̀rẹ̀.
Ọlọ́run níbo làwọn èrò rẹ lọ?
Alhaji Abbas Ismail, ẹ máa bọ̀. Mo mọ̀ pé ẹ fi ọmọ yín lẹ̀.
Àwọn èèyàn kan sì wà sọ́ọ̀sì. Dáago mélòó?
Bí bàbá wa, my lord retired Justice Moshood Abbas, bí àwọn náà bí wọ́n ṣe fi olóyè Laji Abbas lẹ̀.
Nígbà Aláàfin ò tí ì dé. Aláàfin ò tí ì dé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ yóò mọ̀jú ṣe.
Àwọn aláǹkó yìí náà.
Ìyẹn ni wọ́n ń pè ní ẹ̀rẹ́ bí wa bí.
Àwọn náà tó mọ̀dé dùn ọmọdé kún.
Abbas, ẹ̀rẹ́ bí wa bí, ẹ̀yin tẹ̀ ń ṣe bí yín rádaràda, ẹ̀rẹ́ bí wa bí, ẹbí yín ò ní bàjẹ́ láéláé. Ẹ bá fi àdúrà bẹ̀rẹ̀, ká sì pé Kìrìsìtẹ́nì kan náà kan bá ṣe.
Muhammadi.
Àga ló ṣòfò lọ.
Ọpẹ́ ní fọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala, torí pé lórí ohun gbogbo Ọlọ́run ló ní ọpẹ́, Ọlọ́run Ọba ló ní iyì, Ọlọ́run Ọba ló ní ẹ̀yẹ.
Rẹpẹtẹ. So
Ọlọ́run Ọba ní ẹni tí a gbọ́dọ̀ kọ́kọ́ kí síwájú ká tó kí ẹ̀dá kankan tọ́lọ́run Ọba bá dá.
La wá sí báyìí? Ọ̀rẹ́ mi sì pàtẹ àríyá.
Àwọn yẹn fi lélẹ̀, wọ́n fọ̀nà lẹ̀, wọ́n làwọn tẹ̀lé Ànábì.
Ó fi kòkò síbi ọ̀fà gbadá dẹ́ran.
Gbogbo àwa tá a jálùmọ́ Ànábì tó fi dórí gbogbo àwọn àbáwá.
Kò wá kẹ́ńtì ọ̀jẹ̀ Ṣé ìṣe Ọ̀rọ̀ nu Bíbélì láàmú ṣe báyìí.
Nàìjíríà, Olúwa, Nàìjíríà dọ́wọ́ rẹ, bá wa. Ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúwa bá wa tò ó. Ìbàdàn dọ́wọ́ rẹ, Olúwa bá wa tò ó. Ilé ayé ẹnìkọ̀ọ̀kan wa, ìgbésí ayé wa, ilé wa, Olúwa bá wa tò ó. Program lákọ̀tún, ogun ọ̀run wa gba gbogbo. Ìránṣẹ́ rẹ̀ Abbas tí wọ́n ṣe program jọ tòní jì fàjìrè, Ọlọ́run ìbùkún òde ọ̀run, bàbá wa àyàbùkú lù wọ́n. Ibi tó ti ràn kàn fún àánú kàánú ó jáde. Ìránṣẹ́ ibi tó ràn kàn fún àánú kàánú ó jáde. Ẹnì kọ̀ọ̀kan wa, ogun ọ̀run kó wa ní agbára, kó dì wá mú, ká láyọ̀, ká gbégbá ọpẹ́ ńgbẹ̀yìn.
Bàbá wa ń gbàdúrà ìbẹ̀rẹ̀ fún wa.
Gbọ́ aláṣẹ ọ̀run ní orúkọ ti Jésù Kristi Olúwa tó olùgbàlà wa.
Olúwa jẹ́ kí àwọn èrò rẹ̀.
Àmín. Somebody shout hallelujah.
Hallelujah.
Ah,
Thank you very much. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Gbogbo àwọn bàbá wa mọ́gàjí mọ́gàjí nílẹ̀ Ìbàdàn.
Lẹ́yìn àwọn Àmọ̀tẹ́kùn yẹn, Pléṣìà lọ́pọ̀.
A kí Bàbá wa olóyè.
Bàbá wa olóyè. Táwọn náà tún darapọ̀ mọ́ wa.
Chief Akérò.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni mọ́gàjí tí wọ́n dẹ̀ jẹ́ commandant Àmọ̀tẹ́kùn
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́run ṣàánú ẹ̀dá ni.
ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Mọ́gàjí Akérò. Bẹ́ẹ̀ ni.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí?
Bẹ́ẹ̀ ni.
Àmọ̀tẹ́kùn gírì.
Ẹrú Olúwa ṣe fẹ́ràn níṣẹ́ fọmọṣẹ́ jẹ́ Àkànní ẹkùn ọkọ̀ Abíwùmí Àkànní tọkànlé àná tí ọ̀kan tàlè Àkànní ọ̀gọ̀ ó délé ayé ọlọ́rẹ̀ èyí bẹ́ẹ̀ Àkànní eyín méjì àsọ̀sẹ̀ ọ̀dọ̀fín jàyè kò dúró de lákàlù ọmọ akẹ́wùjà kẹ́kẹ́ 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 lójú ogun.
Àwọn ẹlòmíín láì kó olùkọ́
Àkànní eyín méjì àdèpẹ̀lú Àkànní òun 16.
Ìlò ó ṣe tínú fi bí bàbá wọn.
Green carpet Àwọn onílù lọ kí Ọba Abímbọ́lá Akeem Owóadé.
Àkànní kọ́lé. Zú zú, Àkànní lo mọ́tò zúzú, Àkànní dorí oyè.
Ẹ ṣeun.
Ẹ̀górí oyè Ọ̀yọ́ tí ń dùn yùngbà, Àkànní pátákó ẹ̀fọn ẹ̀kókókó. Adé ọba tọba ní ṣe ìlẹ̀kẹ̀ ọba tọba ní.
Bàbá náà máa wò ó pé
Ilẹ̀ gàràgà.
Ọlọ́run sóde wá rèé torí Ọlọ́run ṣé n kò sí.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun.
Sọmọ burúkú tí wọ́n ń pè láwíkóńkó yóò sì tún ní sọ̀rọ̀ nípa ilé ìbáyìí torí Ọlọ́run. Kábíyèsí ẹja náà o. Ojú kò ì rí, etí kò ì gbọ́, ńlẹ́nu kò ì sọ ọ́, ńlẹ́dàá kò ì mọ̀ o. Over to you, senior boys. Ojú kò ì rí.
Àwa lọ́ba, ará Ọ̀yọ́ ló lọ́ba.
Bẹ́ẹ̀nu ọ̀bá
Ayé ilé àwa la.
Ńlẹ̀dá kò ì mọ̀ o.
Mo kí
Ok, ẹja gbọ́rọ̀ kábíyèsí Aláàfin.
Orí adé ọrùn lẹ̀kẹ̀ tí wọ́n wà ní ìjókòó, bẹ̀rẹ̀ látòrí aṣojú kábíyèsí Olúbàdàn ti ìlú Ìbàdàn. Ó dà pé mi ò mọ̀ bóyá wọ́n ti kúrò ní ìjókòó. Ẹ̀lẹ́ o. Mo kí kábíyèsí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, ẹ̀yin aṣojú wọn, mo kí yín o, ẹ kú ìjókòó. Mo kí kábíyèsí Onílòbú ti ìlú Ìlòbú, ẹ ṣeun gan, ẹ kú ìdìde. Mo kí kábíyèsí Ọ̀nà Oníbodè ti Ìgbòho náà, mo kí yín o. Mo kí kábíyèsí Olóró ti ìlú Òrò, ẹ lẹ́. Mo kí gbogbo àwa orí adé àti ọrùn lẹ̀kẹ̀ tá a wà níjókòó náà, ẹ kú ìdìde o. Nǹkan rẹ̀ náà láàmú rí bára ṣe láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo àwọn olólùfẹ́ olóyè Laji Abbas tí wọ́n wá síbí ìlénìí. Tí ò bá kí n ṣe pé bóyá pé èèyàn nífẹ̀ẹ́ yàn, tí ò bá kí n ṣe pé èèyàn nífẹ̀ẹ́ yàn, èèyàn ò lè dìde wá. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ìdìde. Ẹni tá a dẹ̀ torí ẹ̀ wá lẹ́ni náà, olóyè Laji Abbas, a kí yín o, ẹ kú ohun ìmọ̀ yín ò ní dọ́ta o, ẹ kú iṣẹ́ ọpọlọ náà, ẹ mọ̀mọ́ ṣe ni. Wọ́n ní ọwọ́ apá òkè ń ká orí, àtẹ́lẹsẹ̀ òkè ń ká ọ̀nà, ọwọ́ ọ̀tá ò ní ká yín o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti ń tẹ̀lé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe láti bí ọdún bíi mélòó kan báyìí. Mo dẹ̀ rí i pé nínú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ìtàn lẹ̀ ń sọ, ẹ̀ pa àlọ́. Àìmọye oríṣiríṣi àwọn èèyàn ló wà lórí ayélujára, Facebook ní o, TikTok ní o, tó jẹ́ pé àwa mọ̀ wọ́n pé àlọ́ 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 ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín pé Ọlọ́run fi irú yín báyìí jíǹkí wa ní ilẹ̀ Yorùbá wípé kí ni ẹ̀ ń sọ òdodo ọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ń sọ ìtàn láì ṣe pé ẹ̀ ń pa àlọ́.
Káàbọ̀ padà. So far so good. Bàbá àtọmọ ti sọ̀rọ̀, wọ́n pè wá lálàlọ́, báwa là ń pa àlọ́ ni, báwọn ni wọ́n ń pa àlọ́ ni. Bójú ọ̀rọ̀ tágbàdo ògbó, ojú takọtabo ni ó ṣe. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò, àwítúwí asán kan ò sí ń bẹ̀, à ń lo àmì fàágùn kankan ò sí, bí kì í ṣe wípé bó ṣe lọ níbi ayẹyẹ ọdún 15 ààrẹ ilẹ̀ Ìbàdàn, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, tó jẹ́ wípé Aláàfin Ọ̀yọ́ wá, Olúbàdàn ò wá. So kò yé mi o, béèyàn ó ṣe joyè táwọn olóyè tí wọ́n jọ joyè ò ní wá yẹ sí níbi nǹkan o, kò yé mi o.
Because as far as I'm concerned, tó bá jẹ́ mi ni mo jàre òpìtàn fílẹ̀ Ìbàdàn báyìí tí mo dẹ̀ sọ pé Aláàfin ló fi mí jẹ́, dandan ni káwọn olóyè Aláàfin, àbí ẹnu mi àgbò tí mo sọ pé Olúbàdàn ló fi mí jẹ́, dandan ni káwọn olóyè Olúbàdàn kí wọ́n recognize mi yàtọ̀. Ẹ já dìde ká lọ yẹ olóyè ẹgbẹ́ wa sí. Àwọn olóyè Olúbàdàn gbọ́dọ̀ láàyè pàtàkì lọ́wọ́ iwájú, so bó ṣe gbọ́dọ̀ wà nìyẹn.